Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. الحمد لله الواحد الجليل الذي ليس له شبيه ولا نظير. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára, ọba lèwí lè ṣe, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba tẹ́nìkan ò mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀, tẹ́nìkan ò sì ní rí ìparí rẹ̀, ọba títí ń bẹ kí bíbẹ ó tó máa bẹ, ọba tí ó sì máa bẹ lẹ́yìn ìgbà tí bẹbẹ yóò bá bẹ mọ́, ọba náà là fún lọ́pẹ́ o. Àwa ṣe salatu fún Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi akẹ́yìndé gbẹ̀gbọ́n, èyí tí Ọlọ́run ọba rán níṣẹ́ wá sáyé láti wá jíṣẹ́ fáwọn ọkùnrin. Ó jíṣẹ́ ọkùnrin á gbọ́ o, ó jíṣẹ́ fáwọn obìnrin, ó jíṣẹ́ wọn wọ́n gbọ́ o, ó jíṣẹ́ ọmọdé, ó jíṣẹ́ àgbà, ó jíṣẹ́ àwọn ẹranko, ó jíṣẹ́ àwọn àlùjànnú, kálukú gbọ́ iṣẹ́ rẹ̀. Àwa tá ń tẹ̀lé iṣẹ́ yìí, Ọlọ́run ọba o túbọ̀ fi ẹsẹ̀ wa rinlẹ̀ sójú ọ̀nà yìí jù báyìí lọ o. Gbogbo àwọn ẹni tí wọ́n ti ṣe, tí wọ́n ti ṣíra iṣẹ́, tí wọ́n rìn lójú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí kò fi dé bá wọn bẹ́ẹ̀, Ọlọ́run ọba ní kẹ́ gbogbo wọn o. Nínú wọn làwọn bàbá wa Sheikh Sheikh Thani, àwọn bàbá wa Al-Khalifa Ahmed Al-Fatih Sheikh Thani, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wàhálà wọn lẹ́nu iṣẹ́ Ọlọ́run, wọ́n ti kọjá síwájú Ọlọ́run. Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn, bá ní gbàgbọ́ wọn o. Gbogbo àwọn náà tí a wá ṣẹ́kù tí a wà lójú ọ̀nà yìí, Ọlọ́run ọba o, thabbit qulubana ala ta'atik. Ọlọ́run ọba o, thabbit aqdamana ala ta'atik. Ọlọ́run ọba o, mọ́ṣẹ́ sì fi ìfẹsẹ̀ rinlẹ̀ wa sójú ọ̀nà yìí ní ti dáadáa. Àwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin olùkọ́ tí gbé wa nílé àti lóko lájò, ní gbogbo àyíká yìí tí Ọlọ́run bá kádàrá wípé kẹ́ ẹ wà láyè dáadáa tẹ́ ẹ ti ń gbọ́ wa, abẹ́lọ́run fún wa ìfọ̀kànbalẹ̀ àti àánú lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run mọ́sà bá ní ṣe fún ẹnìkọ̀ọ̀kan tí yín náà. Ilé yín ò ní gbóná o, ilé yín ò ní dàrú o, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní dàrú o, ibi iṣẹ́ yín ò ní fọ́. Bẹ́ẹ̀ náà ni àyè ìtajà yín tí í ṣe ṣọ́ọ̀bù tẹ́ ẹ̀ ti ń wò wáyìí, àyè náà ò ní di àyè ìbànújẹ́ fún yín lágbára Ọlọ́run. A ṣàdúrà fún gbogbo àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí tẹ́ fi lè máa wò wá ní gbogbo gbà. Ọlọ́run ọba ò bá ní ṣe dáadáa fún wọn, bá ní san wọ́n lẹ́san rẹ̀, bá ní sàlùkìyámà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún àwọn bàbá wọn pẹ̀lú ògo ti Ọlọ́run. Ẹ wá rí àkọlé ọ̀rọ̀ wa èyí tí àwọn àáfàá fún wa wípé ká dá sí ní àsìkò tá a wà yìí, òun náà ni wípé o, kí ló ń jẹ́ kárí mi? Kárí mi. Kẹ́dà ọmọ ṣiṣẹ́ lérí pé tí wọn ò bá tí kí mi kí wọ́n yìn mí, mi ò ní ṣe é. Àbí tí n bá bẹ̀rẹ̀ tí wọn ò bá kí mi bó ti yẹ, tí wọn ò yìn mí bó ti yẹ, màá dá dúró. Kí lọ̀rọ̀ Ọlọ́run nípa gbogbo ìṣesí yìí tó wá gba àwùjọ àwa mùsùlùmí lónìí, pàtàkì jùlọ àwa Yorùbá? Ẹ dákun, ìṣesí yìí ó ti ba àwùjọ yìí jẹ́. Ó ń dààmú àfà, ó ń dààmú ìmáàmù, ó ń dààmú dàdánì, ó ń dààmú ọmọ kéwú, ó ń pọ́nkùnrin lójú, ó ń pọ́nbìnrin lójú, àwọn alájà, àwọn alájà kátẹ̀mọ́ sọ tiwọn mọ́ ibi táwọn ń gbénu. Kárí mi afẹ́fẹ́ ayé òun ló kù la fi ń ṣẹ̀sìn lónìí. Ṣé mùsùlùmí tí wá wá ń ṣẹ̀sìn rẹ̀ bẹ́ẹ̀, ṣọlọ́wọ́n gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ àbọ́lọ́wọ́n ò ní gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀? Mọ́ tẹ̀lé wa kálọ̀. Àkọ́kọ́ ọ̀rọ̀ nínú Al-Qur'an, Ọlọ́wọ́n bàbá alẹ́kẹ́ ọlá sọ báyìí wípé Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ya ayyuhal ladhina amanu ati'u Allaha wa ati'u ar-rasul wala tubtilu a'malakum. Ọlọ́run ní gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ tẹ̀lé tọ́lọ́run ní tòtítọ́ àti òdodo, ẹ tẹ̀lé Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú òdodo àti òtítọ́. Wala tubtilu a'malakum, ẹ má wàá bàṣẹ yín jẹ́ o. Allahu akbar. Iṣẹ́ tẹ́ ń ṣe, ìrun tẹ́ ń kí, àwẹ̀ tẹ́ ń gbà, sàárà tẹ́ ń ṣe, sàká yín tẹ́ ń yọ, Hajj yín tẹ́ ń lọ, dáadáa tẹ́ ń ṣe sí bàbá yín, tẹ́ ń ṣe sí ìyá yín, èyí tẹ́ ń ṣe sọ́kọ, èyí tẹ́ ń ṣe síyàwó, èyí tẹ́ ń ṣe fáwọn ọmọ òrukàn, èyí tẹ́ ń ṣe fẹ́ni tẹ́ ẹ mọ̀, èyí tẹ́ ń ṣe fẹ́ni tí ó mọ̀, ẹ má má baṣẹ́ yìí jẹ́ o. Wala tubtilu a'malakum, ẹ má baṣẹ́ yìí jẹ́ o. Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ó sọ bẹ́ẹ̀ o. Ala jẹ́ àwí fún ọ. Wa inna min a'zami al-umuri allati tufsidu al-a'mal wa tukhbituha ar-riya'u was-sum'a. Kí ni tó ń tètè ń ba iṣẹ́ jẹ́ jù lónìí? Ó ṣiṣẹ́, àwọn èèyàn ó rí pé ó ṣiṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ yìí ti bàjẹ́. N tó ń ba iṣẹ́ yìí jẹ́ o, nǹkan méjì ni o, nǹkan méjì tó ń wọnú ara wọn ni o. Òun náà ni àríyá, kárí mi, àwa ni ẹ̀rí mọ́ṣáláṣí ni fẹ́mi níyàn ni mo fi kọ́, ta ló tó láti kọ́rú ẹ̀? Àríyá, mọ́tòmọ́tò kárí mi. Ẹ̀ ráwọn àfáà tó wà ń bẹ̀ ni wọn ò rówó ṣùgbà, àwa là ń san fún wọn, kárí mi. Mọ́tò tí ìmáàmù lágbájágbà, àwa la gbé fún, ó sì ṣe wàhálà ká tó fún, kárí mi. Ẹ mọ̀ wá ni, ẹ rí wa ni, gbogbo àwọn eléyìí nínú kárí mi lọ́wọ́ o, ihun tí ń baṣẹ́ jẹ́ rèé o. Ọlọ́run sì sọ ní Al-Qur'an wípé wala tubtilu a'malakum, iṣẹ́ tẹ́ ẹ bá ṣe ẹ má bàjẹ́. Bẹ́ẹ̀ jí lóru, bẹ́ẹ̀ bá yan náfìlà, bílẹ̀ bá má gbogbo èèyàn lẹ́rò fún pé yan náfìlà lóru àná. Allahu akbar. Ṣáwọn ni wọ́n fẹ́ san yín lẹ́sàn-án rẹ̀ ni? Àwọn lẹ́yìn náfìlà náà fún ni. Bẹ́ẹ̀ bá gbàwẹ̀, gbogbo àdúgbò ní ọmọ kan ẹ gbàwẹ̀. Àwẹ̀ àlàmísì, àwẹ̀ lẹ́ndíṣe èdì, gbogbo àdúgbò ní ọmọ kan ẹ gbàwẹ̀. Nítorí kí ni? Ṣáwọn lẹ́ ń gbà á fún ni? Kárìmí ti ń wọ bẹ́ẹ̀. Mativi ẹ wá wò, àwa ni àwa la tó ṣe é. Ó ti wà ń bẹ́ẹ̀, iṣẹ́ tí ń bàjẹ́ lọ nìyẹn. Ó wà lára zaka yíyọ, ó wà lára sàrà ṣíṣe, ó wà burú níbi iṣẹ́ Hajj lónìí. Àtàwọn èrò tá ń kó lọ, àtàwọn àfáà wa tí ń kó àwọn èrò lọ, iṣẹ́ kárí mi lókù ní kálukú fi ń ṣe. Iṣẹ́ ìpolówó sọ́jà. Bá a bá ń ṣiṣẹ́ Ọlọ́run ò nídìí láti polówó rẹ̀. Iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, máa ṣiṣẹ́ Ọlọ́run lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé polówó ọjà ló bá ń ṣe, eléyìí ò ní jẹ́ kálùbáríkà wọnú tó bá ń ṣe fá. Ìrẹ́ mùsùlùmí òdodo, máa rántí wípé o, Ọlọ́run ọba bá lè kí ọlá sọnú Al-Qur'ani wípé faman kana yarju liqa'a rabbihi, kí ló tẹ̀lé ẹ̀? Falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Ọlọ́run ní gbogbo ẹni bá fẹ́ pàdé ojú rẹ̀ àwọn Ọlọ́run ọba, faman kana yarju liqa'a rabbihi, ó fẹ́ rí Ọlọ́run ọba rẹ̀, ó fẹ́ pàdé Ọlọ́run ọba rẹ̀. Ìmáàmù tó fẹ́ pàdé Ọlọ́run ọba rẹ̀ dáadáa, àfáà tó fẹ́ pàdé Ọlọ́run ọba rẹ̀ dáadáa, dàdáni tó fẹ́ pàdé Ọlọ́run ọba rẹ̀ dáadáa, mùfásírù tó fẹ́ pàdé Ọlọ́run ọba rẹ̀ dáadáa, mùsùlùmí òdodo tó lówó tó fẹ́ pàdé Ọlọ́run ọba rẹ̀ dáadáa, mùsùlùmí òdodo tí ò lówó tó jẹ́ tálíkà tóun náà fẹ́ pàdé Ọlọ́run ọba rẹ̀ dáadáa, ẹ̀yin ìyá wa ní mọ́ṣáláṣí àti lẹ́yìn mọ́ṣáláṣí tẹ́yìn náà fẹ́ pàdé Ọlọ́run ọba yín dáadáa, ẹ máa gbọ́ ohun tọ́lọ́run ọba ń wí. Ọlọ́run wa ń sọ yí pé faman kana yarju liqa'a rabbihi, gbogbo ẹni bá fẹ́ pàdé àwọn Ọlọ́run ọba dáadáa, nǹkan méjì ní kó lọ múra sí: falya'mal 'amalan saliha, Kó lọ ṣiṣẹ́ rere, kó ṣiṣẹ́ rere. Iṣẹ́ rere tí ó sì ṣe yìí, kí iṣẹ́ ó tó lè dire lọ́dọ̀ ẹ̀dá, àfìgbà tẹ́ẹ̀dá bá ṣe nítorí tọlọ́run níṣẹ́ ó tó lè dire lọ́dọ̀ ẹ̀dá àtọ̀dọ̀ Ọlọ́run. Tó bá ṣe é, tó bá jójú rẹ àwọn èèyàn ní fi ń wá láyé, kò tí ì ṣiṣẹ́ rere o. Àmọ́ tó bá ṣe é tí fi ń wá ipò lọ́dọ̀ Ọlọ́run, tó sì ṣe nítorí tọlọ́run, ìgbà náà ní ṣiṣẹ́ rere. Iṣẹ́ rere ìyẹn ni kó lọ ṣe, kó lọ ṣiṣẹ́ nítorí tọlọ́run ni ó fi pàdé Ọlọ́run tó níṣẹ́ tó ṣe. Wala yushrik bi ibadati rabbihi ahada, kò sì gbọ́dọ̀ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run náà, kò gbọ́dọ̀ pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run ọba yìí. Ìgbà náà ni ó lè pàdé Ọlọ́run ọba dáadáa. Ta ló dá a sáyé tẹ́lẹ̀? Ṣe bọ́ Ọlọ́run ló dá a sáyé? Ta ló ní ó kírun? Ta ló ní ó gbàwẹ̀? Ta ló ní ó lọ Mọ́kà? Ta ló ní ó ṣe sàrà? Ṣe bọ́ Ọlọ́run ló bẹ̀ ní gbogbo iṣẹ́ yìí? Bọ́bá wa lọ ṣe tọ́lọ jẹ́ sí pé àwọn nǹkan míì ní lọ́ọ́ retí lára rẹ̀, bọ́bá déwájú Ọlọ́run, Ọlọ́run ó sọ fún pé yín tó ṣe láyé ó ṣe nítorí tèmi, so mi ò nídìí láti dá Ọlọ́run. Allahu akbar. Faman kana yarju liqa'a rabbihi, gbogbo ẹni bá fẹ́ pàdé Ọlọ́run ọba rẹ̀ dáadáa lọ́kùnrin àti lóbìnrin, falya'mal 'amalan saliha, iṣẹ́ rẹ̀ òun ni kó dì mọ́wọ́ láti máa ṣe. Wala yushrik bi'ibadati rabbihi ahada. Ká má wàá rí pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tó ń lọkàn wípé òun fẹ́ pàdé Ọlọ́run tó tún lọ ṣẹbọ, ṣé ìmọ̀ lọ ṣẹbọ nìṣọ́nà Ọlọ́run? Ọ̀nà Ọlọ́run kọ́ lèyìn ni àwọn tó níbẹ̀ wà ń bẹ̀ lọ́tọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá wá fẹ́ pàdé Ọlọ́run tó jẹ́ pé ibẹ̀ ń lọ gbà, ó lè pàdé Ọlọ́run tó bá gbà bẹ̀. Má wàá jẹ́ ó burú lójú rẹ tó o bá kú síbẹ̀, tó kú rẹ wá fẹ́ wá dá fìtínà lẹ̀ fáwọn mùsùlùmí. Ó sí lójú ọ̀nà Ọlọ́run gan tẹ́lẹ̀. Ojú ọ̀nà ibi tó o bá wà, ibẹ̀ náà ló yẹ kí wọ́n gbókú rẹ sí. Gẹ́lẹ́ bó ṣe gbọ́dọ̀ jẹ́ lẹ́mìí mùsùlùmí nù. Ó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gba ọ̀nà tó fi gúnlẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ ti wà, ó ti a ti là láyé. Liyahlika man halaka an bayyinatin wa Yahya man hayya an bayyina. Ẹni bá fẹ́ dúró lójú ọ̀nà Ọlọ́run, kó dúró ń bẹ̀, kó sì máa ṣẹ̀mí lọ. Ẹni sì fẹ́ kú sórí yamayama, kó lọ kú sórí yamayama ẹ̀, kó sì mọ bá gbèsè ayé ẹ̀ lọ ń bẹ̀. Èwo wá ní wàhálà ń bẹ̀? Ṣùgbọ́n má fi kárí mi sí, ó gbọ́dọ̀ máa ṣe Ọlọ́run kó o tún máa wá fi kárí mi sí pọ̀ ń ṣe Ọlọ́run, ọmọ jìyà. Inú Ọlọ́run ọmọ ní dùn sí ọ, ó mọ̀ ní gbádùn ayé, ò ní gbádùn àlìkìyámà. Gbogbo ilé tó ń kọ́, gbogbo owó tó ń kójọ, gbogbo ohun tí wọ́n náà ń wò wájú rẹ̀ yó padà dìràn láyé yìí àti níwájú Ọlọ́run. Àfàìkú rẹ̀ làwọn ọmọ ò ní ta gbogbo rẹ̀, àfàìkú rẹ̀ làwọn ọmọ ò ní jà ń díẹ̀ ní ò ní lura wọn díẹ̀, kò lè látúbọ̀ tán rẹ̀, torí pé ò fi tọ́lọ́run sínú gbogbo ohun tó ń ṣe. Afẹ́fẹ́ ayé, orúkọ, òkìkí, káyé ó lè rí páwa la ṣe. Ẹ̀yin mélòó ní ọdún mélòó ló wà lórí yín, mélòó ló kù tẹ́ lò láyé gan táyé ó tún mọ kọ̀ntínú? Ẹ béèrè àwọn tí wọ́n ti ń lo ayé bọ̀ wá látàkà ìwọ̀n ọdún sẹ́yìn ni. Ọlọ́run ṣàtọ́ gbogbo wa sọ́nà ń bẹ jàmá. Ẹni fẹ́ pàdé Ọlọ́run, kó ṣiṣẹ́ rẹ̀, kó sì jìnnà sí gbogbo ohun tọ́lọ́run ọba ọ̀fẹ́, kó má pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run ọba. Ìrẹ́ mùsùlùmí òdodo, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àdísì tí àná Abi Sa'id radiyallahu anhu qal kharaja alayna Rasulullah sallallahu alayhi wa sallam wa nahnu natadhakar al-masih dajjal. Ọ̀kan nínú àgbà àwọn sàábé ó ń sọ̀rọ̀ wípé àwọn ń bẹ níjókòó ní ọjọ́ kan tí àwọn ń sọ̀rọ̀ nípa ẹ̀dá Ọlọ́run kan tí ó jáde ní ìgbẹ̀yìn ayé tí wọ́n ń pè ní Masih Dajjal. Èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbà wá níyànjú wípé ká máa ṣe àdúrà ní gbogbo ìgbà tí a bá ti fẹ́ sálámà, kí Ọlọ́run ó là wá níbi aburú Masih Dajjal, wípé ìrẹ́ Ọlọ́run ọba o, kó gbé wa lékè ìyà náà, kó mọ̀ yá mọ̀yà nínú sàárè, kó sì má jà mọ ìyà àti fìtínà Masihi Dajjal. Inna na'udhu bika min fitnati mahya wa min fitnati mamat wa min fitnati Masihi Dajjal. Àdúrà yìí ànábì kọ́ wa bẹ́ẹ̀, kọ́ kalẹ̀, kọ́ ọmọ ká ọmọ ọmọ ò sì lè mú báyìí kọ̀ọ̀kọ́. Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Kárí mi kan náà òun ká máa ṣe tá a bá ti kírun, pàtàkì jùlọ nínú àtáyà tá a bá fẹ́ sálámà. Allahumma inna na'udhu bika min fitnati al-mahya wa min fitnati al-mamat wa min fitnati al-qabr wa min fitnati al-masih dajjal.
Ìrẹ́ Ọlọ́run ọba o, à ń fi ọ́ fi wá ìṣọ́ níbi fìtínà tí mo bá ní nínú ìṣẹ̀mí ayé. Ọlọ́run mọ́ṣá là gbogbo wa ń bẹ́ẹ̀. À ń fi wọ́n wá ìṣọ́ níbi fìtínà tí mo kàn nígbà tẹ́ ìdàbà ń kú lọ. Ee, Ọlọ́run ọba o, mọ́ṣá là wá ń bẹ́ẹ̀. À ń fi ìrẹ́ Ọlọ́run fi wá ìṣọ́ níbi fìtínà tí ẹ̀dá máa kojú nínú sàárè. Ee, Ọlọ́run ọba o, ní òkùnkùn biribiri sàárè. Ee, Ọlọ́run ọba o, à ń wá ìṣọ́ sí ọ̀dọ̀ rẹ̀. Bákan náà, a tún wá ń wá ìṣọ́ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run níbi gbogbo àwọn fìtínà àti àgbákò àdánwò tí ń bẹ lọ́wọ́ Masihi Dajjal. Àwọn àfáàní nígbẹ̀yìn ayé ní ó jáde nínú àwọn àlàmátì sáà al-kubra, wọ́n ní nínú rẹ̀ ní Masihi Dajjal wà o. Lẹ́nu gbà táwọn sàábé ń bára wọn sọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa Masihi Dajjal, ànábì wa jáde sí wọn. Àbí Sa'id ló gba àdìsí wa, ìyọ́nú Ọlọ́run kó máa lọ bá. Faqal, àdìsí yìí, àbí Sa'id wa ń sọ fún wa pé ńgbà táwọn bí jáde tó bá wọn táwọn ń sọ̀rọ̀ Masihi Dajjal, ànábì wa dá sí ọ̀rọ̀ yìí. Ànábì wa sọ wípé o, ala ukhbirukum, ṣé ẹ ọwọ́ yín ọ̀ká, ẹ jẹ́ kí n fún yín ní ìró kan o. Ala ukhbirukum, ala ukhbirukum, ẹ ní jẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kí n fún yín ní ìró kan o. Bima huwa akhwafu alaykum indi, nǹkan kan bẹ ẹ̀rù rẹ̀ ń bà mí ju Masihi Dajjal tẹ́ ń pariwo rẹ̀ ń lọ. Allahu akbar. Masihi Dajjal tẹ́ ń pariwo rẹ̀ yìí, nǹkan míì tún bẹ tẹ́rù tiẹ̀ tún ń bà mí ju tiẹ̀ lọ o. Ala ukhbirukum bima huwa akhwafu alaykum indi minal Masihi Dajjal. Ẹ̀yin sàábẹ̀ mi, ẹ̀ ń sọ̀rọ̀ Masihi Dajjal àbí ẹ̀ ń gbọ̀n sọ́tún, ẹ̀ ń gbọ̀n sósì, ọ̀kan sì ń bẹ tí ẹ̀rù rẹ̀ bà mí ju Masihi Dajjal lọ. Qulna, àwọn sàábẹ̀ wá dáhùn, bala ya Rasulallah, ìdá anábì fún wa níro, èwo tún lè yín ara abo lòun, bó lórúkọ tiẹ̀ jẹ́ àgbọ̀. Faqal, anábì wa dáhùn wípé ashirikul khafi, ashiriku alkhafi, ẹbọ tó pamọ́, ìṣẹbọ pẹ̀lú Ọlọ́run, inú ìṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni o, ṣùgbọ́n kò fojú hàn, kò ní va, kò sí nínú va èyí tá à ń wò ní ìsìn. Ìṣẹbọ pẹ̀lú Ọlọ́run yìí ó pamọ́. Ọ̀rọ̀ yìí ó fẹ́ yí àwọn sàábé dáadáa. Ànábì wa fọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kalẹ̀. Ànábì wa ní o, an yakuma ar-rajulu yusalli fayuzayyinu sawtahu lima yara min nadhari rajulin. Allahu akbar. Ànábì ní tí ó bà mí lẹ́rù jù ni pé ká wá rí wípé ẹnìkan nínú yóò dìde ó fẹ́ kírun, ṣùgbọ́n gbà tí ń ṣe sọ́wù sọ́wù sọ́ọ̀f, ojú rẹ̀ ráwọn kan lọ nínú mọ́ṣáláṣí, ó wá wò wípé àá, ńgbà tí lágbájá ti wà ń bẹ̀, màá dín ohùn mi pa fún, màá jẹ́ ọmọ pa wà ní àwa la tó bẹ́ẹ̀. Lọ́ba bọ́ síwájú, lọ́ba kábàrà, ní bá ń dín fatia bí ẹni dín jà, ní bá han fatia bí ẹni han kéwú, ní bá ń fọn ní han ìyìn tí sì ń bẹ lẹ́mìí rẹ̀ ojú wípé kí kóhun ó ṣó o bóun ti tó, bóun ti mọ̀ ọ́ tó, bó ti yé òun tó, òun ní ń bẹ láníyàn rẹ̀ láti fẹ́ fi hàn àwọn tí ń bẹ lẹ́yìn. Kò kírun ní nítorí tọ́lọ́hun. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Èyí ló wá jẹ́ kí àfáà wa gbà hadisi tá a kà yìí. Ibnu Majah ló gba hadisi yìí wá, wa hassanahu al-Busiri. Qala Shawkani, àfáà ìmáàmù àgbà Shawkani, àwọn náà dá sí, wọ́n ní fa idha kana mujarrad ar-riya huwa fi'lu ta'ati lillahi azza wa jalla ma'a mahabbati an yattala alayha ghayruhu aw yuthni alayhi biha aw yastahsinuha shirkan, fakayfa bima huwa mahdhu shirk. Allahu akbar. Nígbà tó bá já sí pé ní iṣẹ́ tọ́lọ́hun pani láṣẹ pé ká ṣe, ẹ̀dá ń lọ ṣe, ó tún wá ń rìn lẹ́mìí rẹ̀ wípé òun fẹ́ fi ìgbéraga àti kárí mi díẹ̀ sí. Ànábì ní iṣẹ́ nì Tòun ti pó ti jẹ́ṣẹ́ Ọlọ́run tá a rán lọ díẹ̀ sí òun, ó ti kó sínú ẹbọ o. Àmọ́ irú rẹ̀ ẹbọ o ni, irú rẹ̀ ẹbọ kékeré ni o. Ẹbọ o ni ó wá yẹ kéèyàn sá fún. Lóòótọ́ làwọn àfáà sọ fún wa nílé kéwù wípé fárúkú wà láàrin shirkul akbar àti shirkul asgar. Lábẹ́ asgar náà ni wọ́n sì tún mú shirku khafi sí. Àwọn àfáà míì sì pín sí mẹ́ta tí wọ́n pe akbar, asgar àti khafi. Àwọn àfáà kan sì jẹ́ óyé wa wípé khafi yẹn gangan lábẹ́ asgar ló wà. Bẹ́ẹ̀ sì ni gbogbo èyí tí wọ́n ń pè ní asgar yìí, tó bá dàgbà, tó bá kàn yẹ, tó bá débi tí ó dé, yọ wọlé sínú akbar ni, iṣẹ́ bàjẹ́ o. Ẹ Ọlọ́run má bàṣẹ́ wa jẹ́ láyé o, má jẹ́ á rí ìbàjẹ́ iṣẹ́ tó bá di gbangba Ọlọ́run ọba o. Bákan náà, ọ̀kan nínú àwọn sàábé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, kan náà sàhábà rẹ̀, Mahmud bun Labid radiyallahu anhu, anna Rasulallah sallallahu alaihi wa sallam qal, òun náà sọ fún wa nínú ẹgbà wa ọ̀rọ̀ tó gbà wá látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam wípé inna akhwafu ma akhafu alaykum ashirkul asgar, wípé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní tí ń bà òun lẹ́rù jù fáwa ìjọ tòun yìí o, òun náà ni ń tá a mọ̀ láwọn ẹbọ kéékèèké. Ah, qalu wama shirkul asgar. Àwọn sàbẹ̀ wa béèrè lọ́dọ̀ ànábì pé èwo tún ni ẹbọ kéékèèké? Ànábì wa dá wọn lóhùn wípé àríyáù, kárìmì kárìmì, àwa la wà ń bẹ̀, ìgbéraga nídìí iṣẹ́ tá à ń ṣe. Yakulullahu azza wa jalla lahum yawmal qiyama. Ibi tí àdìsí ń parí sí, òun ni fìtínà tó lágbára jù tí ń bẹ lára iṣẹ́. Ẹ rí wa ni, ẹ wò wá ní, àwa la ṣe. Tá a bá ṣe, ẹnìkan ò tún lè ṣe mọ́. Á lé wọn, á bá wọn, àtúnṣe ó tún ju tiwọn lọ. Gbogbo ẹni tí ẹ̀mí rẹ̀ ń rò bẹ́ẹ̀, Ọlọ́run ní idha juziya an-nasu bi a'malihim, tá a bá ń san àwọn èèyàn lẹ́sàn-án iṣẹ́ wọn lálkìyàmà, a máa sọ fún wọn wípé idhabu ila alladhina kuntum tura'una fi dunya fanzuru hal tajiduna indahum jazaa. Allahu akbar. Àwọn tẹ́ ń wò wípé wọ́n ń wò yín níjọ́ tẹ́ wà láyé, tẹ́ ń náwó, tẹ́ wá sọ wípé wọ́n à mo fẹ́ kó rí mi pé mò ń ná náà ni. Àwọn tẹ́ ń wò yẹn, wọ́n ti wò yín o. Ẹ wá lọ sọ́dọ̀ wọn báyìí níwájú àwọn Ọlọ́run nísìn, ẹ lọ sọ́dọ̀ wọn, àwọn ni kí wọ́n san yín lẹ́sàn-án iṣẹ́ tẹ́ ẹ ṣe, àwa ò fẹ́ dá sí. Ya satir, Allahumma surna bisitrika jamil ya satar. Ọlọ́run ní ìmáàmù tó jẹ́, àfa àgbà tó jẹ́, ọmọ kéwú àgbà tó jẹ́, mùdírù tó jẹ́, mùfọ́sírù tó jẹ́, dàdánì mọ́ṣáláṣí ni ẹ́, Aláàjì ni ẹ́, Aláàjà ni ẹ́, olùdásẹ́sìn Ọlọ́run ni ọ́ níbi tó wà. Gbogbo ohun tó ń ṣe ń bẹ̀ yẹn, ṣé nítorí káwọn èèyàn ó lè máa rí ọ pé wọ́n ló ṣe ń ṣe é? Tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí wọ́n wò ọ́ dáadáa o, torí pé tó bá di alikiyama, ó ní nǹkan kan níwájú Ọlọ́run tó gbà bí ẹ̀san o. Ọlọ́run ní á dá wọn padà sọ́dọ̀ àwọn tí ń wò wọ́n láyé wípé o ní ládàá kan tó fẹ́ gbà o, máa lọ sọ́dọ̀ àwọn tí ń wò ọ́ láyé, àwọn tó fẹ́ rí ọ tí ń rí ọ ní, lọ́gbà ládàá rẹ lọ́dọ̀ wọn, lọ́gbẹ̀san rẹ lọ́dọ̀ wọn. Ọjọ́ tó sì já sí pé ẹnìkan ò kápá ẹ̀, ẹnìkan ò lágbára ẹ̀, ẹnìkan ò lè gbẹ ẹnìkan lẹ̀, bàbá ò lè gbọmọ lẹ̀, ọkọ ò lè gbàyàwó lẹ̀, ọmọ ò lè gba bàbá lẹ̀, àfa ò lè gbọmọ kéwú lẹ̀. Ṣé jọ́nà nìkan ṣẹ̀ṣẹ̀ máa wá sọ fẹ́yàn wípé iṣẹ́ rẹ tó o ṣe láyé o, àwọn tó o fẹ́ kí wọ́n rí ọ, lọ́ọ́ wò wọ́n, lọ́ọ́ bá wọn kọ́, lọ gbèrè iṣẹ́ rẹ lọ́wọ́ wọn. Kí kálukú lọ tún àníyàn rẹ̀ ṣe, ká lọ yọ kárí mi kó, ká lọ yọ ìfẹ́ inú ànáníyà náà, ká lọ yọ kó, ká lọ yọ gbéraga kó. Ìgbéraga ti pọ̀ jù, kò tẹ́ wájà wa aláàfáà àtàwọn oníkéwì, ìgbéraga yìí ti pọ̀ jù, gàtírásà yìí ó ti kọjá là. Ká lọ yípo fún Ọlọ́run kí iṣẹ́ wa ó lè gúnlẹ̀ dáadáa. Gbogbo ẹ̀ ó ti di concurrence lágbo iṣẹ́ Ọlọ́run. Báwo ni iṣẹ́ Ọlọ́run ṣe lè di concurrence gbà?
Kákó èrò lọ sí Mẹ́kà, kákó èrò bọ̀, báwo ló gbọdọ̀ di concurrence gbà síbi iṣẹ́ Ọlọ́run là ń ṣe jama? Bá a ti ń dá jímọ̀ ńlẹ̀, lágbájá ń kí jímọ̀, lágbájá ń kí jímọ̀, báwo ló ṣe ń di concurrence síbi iṣẹ́ Ọlọ́run là ń sọ pé à ń ṣe? Bá a ti ń dálé kéwú ńlẹ̀, lágbájá dálé kéwú lẹ̀ o, èmi náà dálé kéwú lẹ̀, kí ló dé tó di concurrence síbi iṣẹ́ Ọlọ́run là ń sọ pé à ń ṣe? Àmọ́ bá níyàn ọba ti dáa, tí ìkíláàsì tọ́lọ́wọ́n ọba ti ṣáájú ń bẹ́ẹ̀, ìgbà náà ni ó di concurrence. Tí bá sì ń lọ bẹ́ẹ̀, kì í gúnlẹ̀ dáadáa, kì í lábọ̀ rẹ o. Àfáà kì í lábọ̀ rẹ, ìmáàmù kì í lábọ̀ rẹ, jàmá kì í ní àbọ̀ rẹ. Tẹ́ ẹ bá ń fi iṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ bá fi ń lọ ṣe concurrence, á lé wọn, á bá wọn, á ní gbà fún wọn. Ẹlòmíì, èèyàn nìkan ló jókòó nínú ẹ̀mí ẹ̀, ìké ìta bí ó ṣe lé wọn bá, bí ó ṣe yà wọ́n, ń tó wà lẹ́mìí rẹ̀ nu. Kọ́dà àníyàn rẹ̀ gan, ilé kéwú gan, ibi tó ti kéwú tó jáde gan, ó fẹ́ lè bẹ́ lọ́hùn kíbẹ̀ wọ́n parẹ́, kọjá pé tiẹ̀ ní kí gbogbo èèyàn máa darí wá. Gbogbo eléyìí ríyáwù ni wọ́n pe iṣẹ́ ó bàjẹ́. Yuhbitu jamil amal, yóò wá ba gbogbo iṣẹ́ tó ṣe, yóò bàjẹ́. Iṣẹ́ káríkárí mi, àwa ni ẹ mọ̀ wá ni asúmọ̀, jẹ́ kí wọ́n máa pariwo rẹ̀, jẹ́ kí wọ́n máa gbọ́ nípa wa. Àwọn tí wọ́n gbọ́ nípa wọn lánàá dà? Ìdí ọmọ ìyá mi lọ yí padà ń bẹ́ o. Ló fi jẹ́ kọ̀ọ̀kan náà àwọn sàábẹ́ Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, wa ani Shaddad ibn Aws radiyallahu anhu qala kunna na'uddu ala ahdi rasulillahi sallallahu alaihi wa sallam anna riya ashirkul asgar. Pé n tá a mọ̀ ní kárìmí, ìgbéraga, ìmọ̀tara ẹni nìkan ìta ń wí nínú ẹbọ lọ́wọ́ o, nínú ẹbọ. Ó yẹ káàrin yẹn kó yé ẹ dáadáa. Àwọn èèyàn ń lọ sin nǹkan míì pẹ̀lú Ọlọ́run, wọ́n wà lójú ọ̀nà ẹbọ. Àwọn kan wọ́n ń sin Ọlọ́run, ṣùgbọ́n ìsìn lọ́hun tí wọ́n ń sìn yìí, tọ́lọ́hun kọ́ ló wà lẹ́mìí wọn. Afẹ́fẹ́ ayé àti kárìmí ayé ló wà lẹ́mìí wọn. Ọlọ́run sọ pé àwọn náà ẹnu ẹbọ ni wọ́n wà. Àfa, ó yẹ kẹ́rù Ọlọ́run ọba ọ pẹ̀lú tọ́lọ́hun sọ yìí fá. Ó yẹ kẹ́rù Ọlọ́run ọba ọ pẹ̀lú tọ́lọ́hun sọ yìí. Àwọn kan lọ pa nǹkan sójú nǹkan, wọ́n lọ pa nǹkan sójú òòṣà, wọ́n lọ ṣe oríṣiríṣi, wọ́n Ọlọ́run pè wọ́n lẹ́lẹ́bọ. Àtúnwọ́n ara wọn kan, wọ́n ń kírun, wọ́n ń gbàwẹ̀, wọ́n ń ṣe sàrà, àmọ́ n tí ń bẹ lẹ́mìí wọn ni wípé mo fẹ́ jẹ́ kí wọ́n gbà. Ọ̀ ń lọ Mọ́kà, ọ̀ ń dígbére Mọ́kà, láti ilé ló ti ń sọ wípé màá jẹ́ kí wọ́n gbà. Láti Mọ́kà ló ti ń lérí wípé sábàkà mi o, ibi tí mo fẹ́ gẹ̀ sí ni màá jẹ́ kí wọ́n gbà. Láwàní mi, ìborí mi, láti ilé lọ, láti Mọ́kà ló ti ń lérí pé ah, tí mo bá lè lọ, tí mo bá dé alájà alájà, wàláì wọ́n gbé. Gbogbo eléyìí tó ń sọ yìí, iṣẹ́ rẹ ti bàjẹ́ o. Ó tètè yá lọ tọrọ àforíjì. Iṣẹ́ rẹ ti bàjẹ́, iṣẹ́ rẹ ó ti bàjẹ́. Ìwọ náà sì tún di ìran ẹlẹ́bọ kan ni wọ́n náà jẹun. Nínú ìran àwọn ẹlẹ́bọ ọ̀kan ni wọ́n náà jẹun. Ẹnu iṣẹ́ Ọlọ́run ló wà o, àmọ́ wíwà lẹ́nu iṣẹ́ Ọlọ́run rẹ, ó fi tọ́ Ọlọ́run ṣáájú. Àwọn ará ayé ló fẹ́ tẹ́ lọ́rùn, àwọn ará ayé ló fẹ́ kí wọ́n wù ọ́. Tó rí i pé ewu wà ń bẹ̀ ń gan, ewu wà ń bẹ̀ o. Má jọra rẹ lójú o, má jọra rẹ lójú. Tó o bá jọra rẹ lójú, ò ní bá èrè iṣẹ́ níwájú Ọlọ́run. Làfáàfin wa sàdísì tá a kà yìí, rawahu al-Hakim wa sahahahu wa wafaqahu Dhahabi. Farriya, ẹ wárí kárìmì, ìgbéraga yìí, naw'un min anwa'i shirki al-asgar, ìpín kan ló jẹ́ nínú àwọn ìpín tá a fi ń mọ àwọn ẹbọ kéékèèké, ìṣẹbọ kéékèèké. Kò sẹ́bọ tó tí ó lọ níwájú Ọlọ́run tí ò ní jìyà o. Ìyàwó jura wọn lọ ní o. Àṣé èèyàn tún lè kírun láyé kó tún jìyà níwájú Ọlọ́run, ńgbà tó jẹ́ sí pé nítorí afẹ́fẹ́ ayé ní táwọn èèyàn ọmọ sọ ni ó ṣe máa ṣe. Ó wá ń kó bá ọ̀pọ̀lọpọ̀ lónìí. Bẹ́ẹ̀ lómi fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run lónìí nísìn, ó ti ga kámẹ́rà sérí. Bẹ́ẹ̀ lómi fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run lónìí nísìn, ó ti ga kinní sérí. Kọ́dà lẹ́nu dáwà gan-an, ẹlòmíì ti gbé gbogbo ẹ̀ sórí. Ẹ̀ ọ̀ yá tún àníyàn rẹ ṣe lórí gbogbo ẹ̀. Bá ọba ti ń gà á sórí, tètè tún àníyàn rẹ ṣe o. Má jẹ́ kí ṣètọ́nù ọ̀ráyè lẹ́mìí rẹ o. Bá ọba ti lè fi ẹ̀mí kárí mi sí mbẹ́, wọn ò tó wa.
Àwa ni àwa la máa ń ṣe, tí wọn ò bá rí wa, tí wọn ò bá ṣe gbá. Má jẹ́ kéèyàn wọ̀ ẹ̀mí rẹ o. Táwọn èèyàn bá ń rò ọ́ wípé ìgbéraga ló fi ń ṣe, kárí mi ló fi ń ṣe, má jẹ́ ó rí bẹ́ẹ̀ lẹ́mìí tiẹ̀. Tí ó bá ti rí bẹ́ẹ̀ lẹ́mìí tiẹ̀, ọbọ̀ àwọn ló ń rò fúnra tiwọn. Inna ba'da dhanni ithmun, àwọn ni ó sì máa kó èrè ẹ̀ṣẹ̀ rẹ̀. Wa qad yakunu hadha shirkan akbar bihasabi qailihi wa maqsadihi. Bẹ́ẹ̀ náà la fi sọ fún wa wípé o yóò máa ìgbéraga ìgbéra yìí yóò máa jẹ́ ọ̀nà ṣẹbọ kéke, ṣùgbọ́n ńgbà tó ti kéré ń yóò pàpà dàgbà. Gbogbo ń tó bá kéré náà làgbà ó pàpà débà, yóò wá wà ń kékeré títí tí ó fi dàgbà. Abẹ́rẹ́ wa ń torí tọ́lọ́hún. Ẹ̀yin jàmá wa mùsùlùmí, ẹ jẹ́ kí gbogbo wa ká tún ẹ̀mí wa ṣe, ká tún ẹ̀mí wa ṣe níbi àwọn ṣe sí, ká fọ ẹ̀mí wa mọ́ níbi àwọn ṣe sí, ká gbájú ti Ọlọ́run, ká dúró ti Ọlọ́run tààrà, ká má wo àwọn èèyàn, kí ni wọ́n fẹ́ máa sọ, kí ni wọ́n fẹ́ máa wò, ṣé wọ́n ti ń wò wá, ṣé wọ́n ti jáde, ṣé wọ́n ti pé, ṣẹ́sẹ̀ wọ́n ti jọ, ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run. Gbogbo eléyìí ó kù díẹ̀ káàtó o. Ọlọ́run ó kíyèsí ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ máa tẹ̀lé wa ká lọ ká tó máa ṣàlàyé àwọn nǹkan tí ń bẹ ní abẹ́ rẹ̀. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lẹ́rù ń bá òun o, kíkárí mímọ́ wọnú iṣẹ́ wa. Subhanallah wa bihamdihi subhanallah il azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wal aqibatu lil muttaqin, wala udwana illa ala zalimin. Adúpẹ́ fún Ọlọ́run, afògo fún Ọlọ́run, afàṣẹ fún Ọlọ́run, afẹ̀yìn fún Ọlọ́run lórí gbogbo iṣẹ́ rẹ̀. Kí Ọlọ́run ó là wá, kó là wá ya kárí mi nídìí iṣẹ́, kó là wá ya ìgbéraga nídìí iṣẹ́, torí pé gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, bí ẹ̀mí kárí mi bá ti wọ bẹ́ẹ̀, bí ẹ̀rí mọ́tómọ́tó bá ti wọ bẹ́ẹ̀, bí ẹ̀rí wípé ẹ̀mí pé àwa nìkan la lè ṣe é ó bá ti wọ bẹ́ẹ̀, iṣẹ́ ti bàjẹ́ ni o. Ọlọ́mọdé ó wọnú iṣẹ́ wa o. Ẹ̀rí wa ní àwa la wà ń bẹ́ẹ̀, ọlọ́mọdé ó wọnú iṣẹ́ wa o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá sọ fún wa nínú ọ̀rọ̀ wípé man samma'a samma'a Allahu bihi wa man yura'i yura'i Allahu bihi. Rawahu al-Bukhari wal lafzu lahu wa Muslim. Gbogbo ohun tẹ́dà bá fẹ́ ṣe láyé tó ń fi síbi pé tọ́lọ́hun ni mo fẹ́ fi eléyìí fi ṣe, àwọn Ọlọ́run á sì wo ohun tó fẹ́ ṣe náà, á sì dúró tì lórí ẹ̀. Tó bá ṣe ní ṣe pé káwọn èèyàn ò rí òun lórí ohun tó fẹ́ ṣe, kò sí wàhálà, àwọn èèyàn ò rí. Ó fẹ́ káwọn èèyàn ó gbọ́, àwọn Ọlọ́run á jẹ́ káwọn èèyàn ó gbọ́ ohun tó fẹ́ ṣe. Ó fẹ́ káwọn èèyàn ó rí, àwọn Ọlọ́run á jẹ́ káwọn èèyàn ó rí ohun tó fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá ti parí ẹ̀, ibi tó ti ṣe sí òun, ibẹ̀ ló ti gba ẹ̀san ẹ̀ sí o. Kò lẹ́sẹ̀ kan níwájú àwọn Ọlọ́run tí ó wá gbà. Ló fà ló fi já sí pé ọ̀kan nínú àwọn àfáà àgbà, qala Sheikh Suleiman bun Abdallah bun Muhammad bun Abdul Wahab rahimahullah, ó ní wal farku baynahu warriyah wa bayna as-sum'a, alfarku bayna ar-riyah was-sum'a anna ar-riya'a huwa al-amal li ru'yati an-nas. Kéèyàn máa ṣiṣẹ́ nítorí káwọn èèyàn ó lè máa rí mi, káwọn èèyàn ó lè rí páwa là ń ṣe é, òyìn ni wọ́n ń pè ní ríyáwó, kárí mi nìyẹn o. Orí páwa àwa náà nínú Yorùbá wa, a gbọ́ wàhálà fún kéwù ní púpọ̀. Ríyáwù, kárí mi, ó rí pé ra ọjáde nu méjèèjì, kárí mi, ríyáwù, ẹ fẹ́ kí wọ́n rí ọ náà ni. Tó o bá ti fẹ́ káwọn èèyàn ó rí ọ nídìí iṣẹ́ dáadáa tó ń ṣe yìí, ríyáwù ni. Ọ̀ ń gbàwẹ̀, ó fẹ́ káwọn èèyàn ó rí ọ nídìí àwẹ̀ yìí, ríyáwù ni.
Òun kírun, ó fẹ́ káwọn èèyàn mọ̀ rí ọ pé ìwọ ni kírun kírun, ríyáwù ni. Òun ṣe sàárà, ó fẹ́ káwọn èèyàn rí pé yẹ́ẹ̀sì ìwọ náà ló ní sàárà, ó rìn lẹ́mìí rẹ bẹ́ẹ̀, ríyáwù ni. Wàsúmùá àlàámàlù lè ajílì sìmáìhìm. Ọwọ́ ń ṣiṣẹ́, ó fẹ́ káwọn èèyàn máa gbọ́, kíro rẹ̀ ọmọ kàn dọ́dọ̀ wọn. Àwa la tún ṣe báyìí, àwa la tún ṣe báyìí, ẹ gbọ́ ni, àwa la tún ṣe báyìí. Ìró yẹn kí wọn ò tí gbúrò wa ni, àwọn ti gbúrò yín, súnmọ́ àánú. Nítorí pé àríyá yata'allaqa bí hasasatil basar, ríyáwù yẹn ìyìn táwọn èèyàn máa rí rírí báyìí nu. Wàsúmọ̀ á ìfetí gbọ́ bí hasasati samu, wa yadkhulu fihi an yakhfiya amalahu lillah thumma yuhaddith bihi an-nas. Èyí tó yẹ kó yẹ sí pé gbogbo iṣẹ́ dáadáa tí ẹ̀dá ń ṣe yìí, tẹ́dà ọ máa ṣe ní ṣe pé àṣepamọ́ tí ò ní fún ẹnìkan níro rẹ̀, tó yẹ sí pé fúnra ara Ọlọ́run ní ó máa wá fi iṣẹ́ dáadáa tí ń ṣe yìí, fúnra ara Ọlọ́run ní ó máa fi wá fi iṣẹ́ yìí fi hàn gba àyèkáyè káàkiri. Kódà lẹ́mìí àwọn èèyàn gan, iṣẹ́ Ọlọ́run yìí bó ṣe ṣe nípamọ́ tó, àwọn Ọlọ́run láwa gbé jáde. Bá a gbé jáde lójú ayé rẹ̀, á gbé jáde lẹ́yìn ikú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run níjọ́ tí wọ́n wà láyé tí wọ́n ń ṣe dáadáa, ṣe báwọn èèyàn ń bú wọn ni, ṣe báwọn èèyàn ń bú wọn ni, tí wọ́n ń sọ̀sọ́kúsọ, olè ni wọ́n, oníjìbìtì ni wọ́n, wọn ò ṣe nǹkan kan torí tọlọ́run kan. Ṣùgbọ́n gbà tí wọ́n kú tán, kódà kí wọ́n tó kú lọ́lọ́run ti ń fèsì gbogbo ọ̀rọ̀ yìí. Ìwọ náà ṣiṣẹ́ rẹ nítorí tọlọ́run, kọ́lọ́run fúnra ara rẹ̀ kó máa wá fi àmì rẹ̀ àti àṣẹ rẹ̀ láyé, kó fi máa fún gbogbo àwọn tí bá ń sọ̀sọ́kúsọ sẹ́yìn sí ẹlẹ́yìn ẹsẹ̀, kọ́lọ́run fi máa fún wọn lésì. Ayyuhal muslimun, gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, wàríyáhu anwa, ẹ wárí kárí mi oníranran ni o, òun náà ní àwọn different party rẹ̀. Faminihu ń bẹ nínú rẹ̀ o, àríyáhul badani ń bẹ nínú rẹ̀ tó yẹ sí pé kárí mi ara ni ó fi ṣe, ìlara ìlara ni ó fi máa ṣe, yóò máa gbéraga ni, bọ́ bá rí àwọn èèyàn yóò máa ṣe gbẹ̀dẹ̀, yóò máa ṣe gbẹ̀gẹ̀, bọ́ bá fẹ́ rìn yóò máa rìnrìn ọlá, yóò máa rìnrìn owó, yóò máa rìnrìn ipò. Allahu Akbar. Àtọ́lá àtipò àwọn tí wọ́n lò lánàá dà, wọ́n ti lọ dárájú. Kama daraja likuru wa gallahum ma gallahum walimaruhu gairu mukhalladi ma gallahum walimaruhu gairu mukhalladi. Àwọn èèyàn ti lọ, àwọn tí wọ́n ṣe dáadáa lánàá wọ́n ti lọ, àwọn tó gbéraga lánàá wọ́n ti lọ, àwọn tó lo kárìmí lánàá wọ́n ti lọ, àwọn tó sì fi ẹ̀mí dáadáa fi ṣe tọ́lọ́ wọ́n ti lọ. Kálukú ti ń kẹsàn-án rẹ̀ níwájú Ọlọ́run, a sì ti ń ràtúbọ̀ tán ẹnì kọ̀ọ̀kan wọn láyé. Àríyáwul badani, ìgbéraga pẹ̀lú ara, yóò máa gbé bọ́dì, yóò máa fi gbéraga sáwọn èèyàn. Nínú ẹ̀ bákan náà, àríyáwù min jihati libas wa zay, ẹlòmíì ìgbéraga tiẹ̀ níbi aṣọ lọ́wọ́, ẹ̀ ráṣọ látàwà wọ̀ ni, kódà yóò tún wọ aṣọ débi pé yóò lóun ò lè jòkó lẹ́gbẹ̀ẹ́ ẹlòmíì. Ọ máa sọ tó ń wọ̀ ni, aṣọ oní 200 000 ni, ọ̀pá mẹ́rin 200 000 ni, 50 000 ni wọ́n ta ọ̀pá kan, òun ò lè jòkó lẹ́gbẹ̀ẹ́ irú tìyìn. Ya salam, kárí mi nìyẹn, ríyáwù ni sheikh. Àbí o tún jókòó wọn ò mọ iye tó ń raṣọ rẹ, ìwọ náà ló tún gbé jáde pé ó raṣọ yìí ni 300 000 ni wọ́n fi bá mi ra. Ìlara yẹn wá pọ̀ jù gan lónìí láwùjọ àwọn àfáà. Kálukú ọmọ wa lára aṣọ ni, kálukú ọmọ lára agbádá ni. Ẹlẹ́mọ̀ pé bá òrí bàtà tó ń lò sórí ẹni 500 000 ni wọ́n rà tá lọ́bẹ̀ ọ̀ ń ṣẹ́. Òun fi ọ̀ṣọ́ rẹ, ọ̀ṣọ́ tó ṣe nì, òun fi ọ̀ṣọ́ nì ó fi ń ṣe ìlara nìyẹn. Ṣé bá fẹ́ káwọn èèyàn wò ó, wọ́n ti wò ó, wọ́n ti rí i, kí ni ọkàn lẹ́yìn rẹ̀? Ó lẹ́sàn kan níwájú Ọlọ́run tó lọ gbà lórí ẹ̀.
Fayalbasu khilafa ma yalbasu an-nas min ath-thiyab allati yaz'am annahu la yalbasu illa al-ulama waz-zuhad li ajli an yuqala anhu innahu alim wa abid wa zahid. Bẹ́ẹ̀ ni ẹ̀rẹ́ lómi, ìmúra àwọn imam ni ó mú kí wọ́n lè mọ̀ pẹ̀lú ní mímọ̀, kò sì mọ̀ kankan, kò mọ̀ dó, kò mọ̀ pa. Ẹlòmíì yóò múra àwọn ẹni Ọlọ́run, yóò múra àwọn afá, yóò lo àlìkíbà, yóò lo láwà ní, yóò lo gbogbo ẹ̀ kí wọ́n lè mọ̀ bọ̀wọ̀ àwọn àfáà fún. Àbẹ́lòmíì yóò bàbá ti gbọ́ pé òde kan wà, yóò wá múra ńlá, kó gbogbo agbádá jáde, lówó agbádá méjì pọ̀, wọ́n tọ́ láwà nílera wọn pé à tí n bá ti múra dáadáa débẹ̀, wọn ò gbọdọ̀ mọ́ rí mi. Wọ́n ti rí ọ, wọ́n ti pè ọ, wọ́n sì fún ọ lẹ́ńfílọ́pù, wọ́n ti fún ọ lówó, ó sì ti ṣòde, ó sì ti lọ. Ṣùgbọ́n gbogbo ohun tó ṣe yọ lábọ̀ kan níwájú Ọlọ́run tó lọ gbà. Ibẹ̀ ni ọmọ fẹ̀mí sí, ibẹ̀ ni ọmọ fẹ̀mí sí. Ó já sí pé kárí mi, kárí mi ń bẹ nínú ara ọmọ ènìyàn. Má fara rẹ fi ṣe kárí mi sáwọn èèyàn. Tó o bá fara rẹ fi ṣe kárí mi sáwọn èèyàn, al-ainu haqq, àwọn ojú burúkú wọn wọ̀ ọ́, àwọn àlùjànnú ó sì kó sí ọ lára, ọ sáré o. Bóyá tọ́lọ́mùbá ní kí wọ́n tètè rí rúkìá sí fún ọ gan ló fi gbádùn ọ̀dọ́wọ́ rẹ. Má fara rẹ ṣe kárí mi, má ṣe kárí mi pẹ̀lú aṣọ tó bá ń lò. Bọ́ bá ṣe, bọ́ bá ṣọ̀ṣọ́. Wa dakhala ala qawmihi fi zina. Níjọ́ tí Kárúnà ṣe bẹ́ẹ̀, ó níbi àparí ọ̀rọ̀ rẹ̀ síwájú àwọn Ọlọ́run. Má ṣe kárí mi, má ṣe kárí mi o. Níjọ́ tí Kárúnà ṣe, inna Kárúnà kana min qawmi Musa fabagha alayhi fil ard wa ataynahu minal kunuzi ma inna mafatihahu latanu bil usbati ulil quwwa idh qala lahu qawmuhu la tafrah. Ah, bí tẹ́ gbé ṣe wá sí fún ni, la tafrah. Ìkìlọ̀ tí wọ́n ṣe fún Kárúnà òun náà làwọn náà ń ṣe fún ọ náà yìí. Inna Allaha la yuhibbul farihin. Gbogbo àwọn tó ń ṣe yìí, inna Allaha la yuhibbul mufsidin. Gbogbo èyí tó ń ṣe yìí, Ọlọ́run ò fẹ́ o. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí kárí mi, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ká ṣe fáàrí. Innama utituhu ala ilmi indi. Ah, ó fi kárí mi sínú, ó lọ́wọ́ òun lòun fi kówó owó òun jọ, ẹ fọ òun lẹ̀ kó òun náwó òun bó ṣe wù. Ìwọ ló ń ṣòwò, ìwọ ló ń lọ Abidjan, ìwọ ló ń lọ Gabon, ìwọ ló ń lọ Malabo, ìwọ ló ń ríṣe, ìwọ ló wà l'Amẹ́ríkà, ìwọ ló wà ní London, ìwọ ló wà ní Faransa káàkiri, ní Belgica, ìwọ ló wà ń bẹ̀. Òun ṣiṣẹ́, òun rówó, bọ̀ tó o bá fowó òní fi ṣe kárí mi pé ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ó sọ yìí pé man qala ana falaysa huwa. Ọlọ́run ó pé ìwọ ló ń pè, ìwọ ni, kì í ṣèwọ, àwọn Ọlọ́run la wà lẹ́yìn rẹ. Àmọ́jọ́ tó o bá ti sọ yìí pé ìwọ ni, ìwọ ni, àwọn Ọlọ́run á wá sọ fún ọ yìí pé àṣé kìí ṣèwọ, àwọn Ọlọ́run ni. Gbogbo ọ̀nà tí kìíní ń gbà tí fi ń wá, tí fi ń wá yìí, á wà di fún ọ, á dínà mọ́ ọ̀nà náà mọ́ ọ. Ee, Ọlọ́run ọba ò mọ́ dínà mẹ́nì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run mọ́ dínà mẹ́nì kọ̀ọ̀kan wa o. Nínú àwọn ìta fi ń ṣe kárí mi, àríyá àtàwí, àríyá bil qawl, ọ̀rọ̀ ẹnu ẹlòmíì, ọ̀rọ̀ kárí mi ni. Tí bá ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà báyìí, lẹ́ẹ̀tì mọ̀ wípé kí lẹ bí, kí la bí, kí la bí wọ́n, kí ni wọ́n ń sọ, kí la gbé, kí lẹ jù. Ẹgbọ́n tí wọ́n ń sọ, tí wọ́n ń béèrè ń bì, ẹgbọ́n nǹkan tí ń sọ gbà bí. Àwa la ṣe yìí, àwa la sọ yìí, àwa yóò wá sọ̀rọ̀ ilẹ̀ yóò wá kún. Bó ṣe yan náfìlà tó lóru àná, bó ṣe gbàwẹ̀ tó láàrin oṣù yìí, iye kùránì tí ń parí lójoojúmọ́, èyàn ni ọmọ wa sọ fáwọn èèyàn inú kárí mi lọ́wọ́. Ṣọlọ́run ti gbàná lọ́wọ́ rẹ tó fi ń pariwo ara rẹ káàkiri. Ìdán àríyáwó fil badan, wàríyáwó fil libas, wàríyáwó fil qawl, wàríyáwó fil amal. Bákan náà, àríyáwó fil amal bituli salah wa kathrati sadaqa wal karam liyahmaduhu an-nas alayha. Kọ́mọ wá ṣe, ó kírun dáa, ó gbàwẹ̀ dáa, ó ṣe sàárà dáa, ṣùgbọ́n gbogbo bó ti ṣe ń ṣe tó yìí náà, ní ti ń bẹ lẹ́mìí rẹ̀ ni pé káwọn èèyàn ó lè kíkú iṣẹ́ o, káwọn èèyàn ó lè yìn o, káwọn èèyàn ó lè sọ wípé à ẹnìkan ọba o níbi náfìlà sàárà, ẹnìkan ọba o. Àwọn èèyàn ti ṣe kí wọ́n tó dáyé.
Ó sì ṣe tiẹ̀ náà, ó kó ń bẹ́ẹ̀, àwọn ẹlòmíì ó tún mọ̀ ṣe lọ gbèrègbèrè. Èyí tí wọ́n ń ṣe yòó ń ṣe tiẹ̀ ọ lọ ni, ìmíì tún bọ̀ lẹ́yìn rẹ̀ tí ó tún ju tiẹ̀ ọ lọ dáadáa. Bákan náà, nínú táwọn èèyàn tó fi ń ṣe kárí mi lásìkò yìí, àríyá bí kathratil asahabi wa zuwar fayatakallafu bi da'wati al-ulama wal wujaha liyahmaduhu an-nas. Bákan náà, òun náà ni wípé kó máa gbàlejò àwọn èèyàn, àwọn ọlọ́lá, àwọn olówó, àwọn onípò, kí wọ́n mọ̀ ní à ojoojúmọ́ ni wọ́n gbàlejò, ojoojúmọ́ àwọn àlejò wọn wá sílé rẹ̀ gan, àwọn àfáà máa wá síbẹ̀ gan, àwọn olóṣèlú máa wá síbẹ̀ gan, àwọn èèyàn pọ̀ tí wọ́n wá sọ́dọ̀ rẹ̀, kí wọ́n fi lè máa wá sọ wípé òun ni, òun ni, ẹ mọ̀ wá ni, ẹ rí wa ni. Àwọn èèyàn ti mọ̀ wọ́n ti rí ọ o, àmọ́ àbùkù rẹ̀ ó di wájú Ọlọ́run kó tó mọ̀ lọ kó nǹkan rẹ̀. Ẹ Ọlọ́run mọ́sá ìyàwó ya kárí mi o, má jẹ́ kó wọnú ìwà wa o, má jẹ́ kó jáde nínú ọ̀rọ̀ wa o, má jẹ́ kó jáde nínú iṣẹ́ wa o, má jẹ́ kí kárí mi ó jáde nínú gbogbo ìjọsìn wa. Ọlọ́run mọ́sá la ẹnì kọ̀ọ̀kan wa níbẹ̀. Bákan náà, ọ̀kan nínú àfáà wa àgbà Ibn Qudama ó wá sọ fún wa wípé kẹ́nìkọ̀ọ̀kan wa ká lọ máa mọ̀ dájú o, wípé kí ni máa ń mú àwọn èèyàn ní kárí mi, kárí mi, èmi náà fẹ́ ṣe, èmi náà fẹ́ ṣe bí lágbájá, mo kọ́dà mo tún fẹ́ ṣe ju tiẹ̀ lọ gan pàápàá. Kí ni máa ń mú àwọn èèyàn débẹ̀? Ìyìn tí mú àwọn èèyàn débẹ̀ rẹ o, hubbul jah wal manzila, hubbul jah wal manzila, kéèyàn kó ìfẹ́ ipò sẹ́mi. Ẹ máa ṣọ́ gbogbo ẹni tó bá ti ní kárí mi láyé, ẹ máa ṣọ́ ipò kan ní wá, ipò kan ní wá, ojú re kan ní wá. Bóyá kí wọ́n fi ipò ṣé àfi lọ, àbí kí wọ́n fi ipò mẹ́ẹ̀ fi lọ, àbí kí wọ́n fi ipò ọ̀nàrábù fi lọ, àbọ̀ fẹ́ joyè kan láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀, láàrin fámìlì. Tí kárí mi bá ti wọnú ìṣesí kan, gbogbo ẹni tí ó bá ti ní kárí mi láyé, oyè ni mọ̀ wù wọ́n. Húbù ríásà òun ni nǹkan àkọ́kọ́ tí mọ̀ kó sí wọn lọ́pọlọ. Bẹ́ẹ̀ bá pèjọ òkú tẹ́ bá fẹ́ yan oyè, ẹni tó bá ti ní kárí mi lára, òun ni ó fẹ́ gba ipò pé òun ni kóun jẹ́ ọ̀gá. Ó lè má lè ṣe o, ṣùgbọ́n yóò máa wù. Ojú kòkòrò ẹ̀ ló sì ń kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù náà. Tẹ́ bá gbọ́ pé ìmáàmù kan kú, àbí ní kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà àtàwọn ọlọ́mọ kéwúdé. Tẹ́ bá gbọ́ pé ìmáàmù kan ṣaláìsí, àfáà tó bá jẹ́ olójú kòkòrò yóò bẹ̀rẹ̀ sí máa du káàkiri ilé àwọn àgbàlagbà ìlú ni, ẹ jẹ́ kó òun jẹ ìmáàmù yìí. Ọwọ́ ìlọjọ́ kó kí wọ́n yọ̀ ọ́ ni. Ẹ dákun, òun ó ṣe dáadáa tóun bá débẹ̀. Olójú kòkòrò ni ọ, irú rẹ̀ ò gbọ́dọ̀ jẹ́. Kárí mi ni, kárí mi, kárí mi ni máa ń sọ àwọn èèyàn débẹ̀. Wa idha fussila raja'a ila thalathati usul wa hiya hubbu ladhati alhamd. Ìyìn tí sì ń sún wọn débi ipò ní ká sáré ipò, ká sáré pé àwa ni, ìkó ìfẹ́ ipò ọlá sẹ́mi, ìkó ìfẹ́ àyè gíga sẹ́mi, òun ní máa ń múyàn ní kárí mi o. Àwọn nǹkan mẹ́ta tó sì máa ń sún wọn débẹ̀, àwọn la fẹ́ ka yìí. Àkọ́kọ́ ń bẹ̀, hubbu ladhatil hamd, kéèyàn ó kẹ́dùn pé kí wọ́n sá máa kí i. Bọ́ bá ti ṣoore kan níbì kan, bí wọn ò bá ti kí i, yóò sì dáwọ́ oore náà dúró, kò ní ṣe mọ́. Kódà yóò máa ṣe oore míì lọ, yóò wá sọ fún un pé bá a ti ń ṣoore fún wọn tó wọn ò kí wa, wọn ò dúpẹ́ fún wa, yóò sì dá oore náà dúró. Àbọ̀ bá ti dá dúró, Ọlọ́run ó dá tiẹ̀ náà dúró, nítorí pé Ọlọ́run ló gbé fún ọ. Ẹlẹ́kejì ń bẹ, wal-firar min alami dham. Ẹ máa ṣọ́ gbogbo kárí mi. Gbogbo ẹni tí kárí mi bá ń bẹ lára rẹ̀ kò ní fẹ́ kí wọ́n sọ àìdá kan ránṣẹ́ sí i. Kódà tí bá ń ṣàìdá, bíi kẹ́ ẹ máa yìn, kẹ́ ẹ sì máa kí ikú iṣẹ́ lẹ́ni àìdá rẹ̀ yìí ní ọmọ wa. Wàtọ́mà fíìmà fi àìdí nas. Allahu akbar. Gbogbo oníkárí mi, ẹ máa ṣọ́ wọn o. Gbogbo ohun tí wọ́n bá ní òkì tó wọn láyé, bí ó ṣe já tọwọ́ ẹlòmíì gbà padà ní ọ wà. Bá ọ bá jọmọ ṣẹ́, tó o bá ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, tó bá jẹ́ oníkárí mi, kò ní sanwó oṣù fún ọ.
Bọ́ ọ bá jẹ́ àáfàá tó o bá ń lọ kọ́ mọ́ ń kéwú lábẹ́ mùdírù tó bá jẹ́ oníkárìmí, kò ní sanwó oṣù fún ọ. Bọ́ ọ bá lọ ṣiṣẹ́ nílé kéwú kan tí wọ́n bá gbà ọ́ ní àáfàá oníhálákọ̀, àbí ní wọ́n gbà ọ́ ní àáfàá onímùdárìsì mọ́ kọ́ àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ kéékèèké ń bì, tí mùdírù rẹ bá ti lè jẹ́ oníkárìmí, ò ní rówó oṣù gbà, nítorí pé kò ní fẹ́ kó o ṣoríire. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin àǹtí wa, ẹni tó wà lábẹ́ èèyàn tí ń ṣiṣẹ́, ọ̀gá tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, bọ́gá yẹn bá ti lè jẹ́ oníkárìmí, wàláì kò ní fẹ́ kó dáa fún ọ. Bọ́ọ̀ bá ra lẹ̀, ọ̀ gbọ́dọ̀ sọ fún o. Bọ́ọ̀ bá ra lẹ̀, tó bá sọ fún wọn, yọ ọ́ kò níṣẹ́. Kódà bọ́ọ̀ bá ra kẹ̀kẹ́ tuntun, bọ́ọ̀ bá gbé lọ́dọ̀ wọn pé àṣírí rẹ̀ bò ọ́ ra kẹ̀kẹ́ tuntun, ìjọ náà ni wọ́n já ráǹkì ibi iṣẹ́ rẹ̀ lẹ̀. Ọ gbọ́dọ̀ kọ́lé kọ́ ọ sọ fún wọn pé ọ kọ́lé o. Bọ́ọ̀ bá kọ́lé tó lọ sọ fún ọ̀gá rẹ̀ tó jẹ́ oníkárí mi pé àṣírí mi bò wọ́n kọ́lé o, wàláhì ìjọ náà ibi iṣẹ́ rẹ̀ ti bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni ìwọ ìyàwó, bẹ́ẹ̀ náà ni ìwọ ọkọ, kíyèsí ọkọ rẹ dáadáa, kíyèsí ìyàwó rẹ dáadáa. Bọ́kọ rẹ bá jẹ́ oníkárí mi, bá àṣírí rẹ bá bò, tó o bá ralẹ̀, ńjọ́ tó o bá pọkọ rẹ jókòó, tó o bá sọ pé àṣírí bò mọ́ ralẹ̀, ńjọ́ náà o kò rí burúkú nílé ọkọ rẹ nù, torí pé kò ní nífẹ̀ẹ́ rẹ mọ́. Gbogbo ẹni tó bá ní kárí mi lára, òun nìkan ni ó mọ̀ fẹ́ káwọn èèyàn ọmọ yìí, kò sì ní fẹ́ kẹ́nìkan ṣàìdá ránṣẹ́ sí. Bẹ́ẹ̀ náà sì rèé, ihun tí ń bẹ lọ́wọ́ ọmọ làkejì, kódà kó jọmọ ọ̀dọ̀ tó wà lábẹ́ rẹ̀ tí ń ṣiṣẹ́, bí ó ti gbà tọwọ́ rẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ gùn lójú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àfáà míì tẹ́ ẹ bá bá wọn pàdé lóde, tó bá ti jẹ́ oníkárí mi ni, ẹ máa ń ṣọ bẹ́ẹ̀ bá pawó òde kò ní fún yín bẹ́ẹ̀. Bàbá tún gbà á, kò èyí tí ọba gbé fẹ́yìn yóò máa pọ̀ lójú rẹ̀ ni. Gbogbo oníkárí mi ni nǹkan máa ń pọ̀ lójú rẹ̀. Bí wọ́n fi 100 000 rán níṣẹ́ pé lọ́ọ́ jíṣẹ́ fáwọn èèyàn, àwọn ló ní 100 000, yóò gé, yóò sọ di 50 000, yóò yọ 50 000 kó lórí ẹ̀. Kárí mi ni. Tí kárí mi bá ti pọ̀, a máa kó tọ́mọ̀hún bẹ́yàn, èèyàn wá di tọ̀máà, ihun tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn ni ó mọ̀ wù, ó sì ní n tó ju tọwọ́ wọn lọ. Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́mọṣá yí gbogbo wa padà ń bẹ̀ o. Nídìí eléyìí, àfáà wa jẹ́ ó yé wa wípé o, nǹkan mẹ́ta tá a sọ yìí, àwọn ní nǹkan mẹ́ta tí máa ń ṣílẹ̀kùn kárí mi. Àwọn ní máa ń ṣílẹ̀kùn kárí mi o. Pẹ̀lú odidi owó tá a ná lánàá ẹ̀ kí wá o, kárí mi ń bọ̀ wá nù. Ah, ń gbọ́ kí ni wọ́n sọ nípa mi? Ah, wọ́n sọ àìdá kan nípa rẹ, wọ́n sọ aburú kan nípa rẹ. Ah, irọ́ o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o, ẹja tètè lọ tún ṣe ní kíákíá o. Ẹ máa sọ àwọn nu kárí mi nu. Èyí títún bẹ lọ́wọ́ ọmọ tí ò tó ọgbà yẹn síṣẹ́, owó oṣù rẹ̀ ó lè kó fún oṣù tún parí, owó tí ó gbà tún pọ̀ lójú rẹ̀. Allahu Akbar. Kárí mi ni, kárí mi ni. Gbogbo ẹni tó bá ti jẹ́ oníkárí mi, tọ̀ máa ni wọ́n máa ń jẹ́. Wọn kì í fẹ́ fún ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀ lásìkò rẹ̀. Bọ́kọ bá ní, kò ní fẹ́ kí ìyàwó rẹ̀ ó ṣoríire. Bí ìyàwó bá ní, kò ní fẹ́ kọ́kọ rẹ̀ ó ṣoríire. Ọlọ́run ṣáà ìyàwó ya gbogbo rẹ̀ o. Ọlọ́run yàwó ya gbogbo rẹ̀ o. Ọlọ́run yàwó ya gbogbo rẹ̀ o. Èyí tó ṣe pàtàkì fún ìrẹ́ ọmọ ènìyàn láyé, òun náà ní pé kó o gbìyànjú kó o yẹra fún gbogbo àwọn nǹkan tá à ń kà yìí, nítorí pé o annal-mura'i yuhibbu hamdan nas wa thana'ahum ala a'malihi as-saliha min salatin wa sadaqatin wa jihadin wa karamin wa ta'limil ilm wa lam yaqsud wajha Allah. Ewu ńlá ló jẹ́ fún ọ. Ó ń ṣiṣẹ́ rẹ, ṣùgbọ́n iṣẹ́ rẹ tó ń ṣe yìí, ẹ̀mí kí wọ́n rí ẹ, kí wọ́n rí ẹ, kí wọ́n rí ẹ, kí wọ́n mọ̀ pé wọ́n ni òun ló wà wájú. Bí èèyàn bá ti wà wájú, iṣẹ́ yìí ò lè gba ládàá kan bẹ́ẹ̀, ó waste time ń bẹ̀ ni. Bọ́ bá sì waste time ń bẹ̀ láyé, bọ́ bá déwájú Ọlọ́run, ò ní nǹkan kan tó lọ bá. A ti mọ̀ pé Ọlọ́run ṣàánú rẹ̀, a ti mọ̀ pé Ọlọ́run ṣe fún ọ. Èwo wá ní kárí mi tó wá fi ń kún gbogbo ohun tó ń ṣe yìí? Ọ mà báṣẹ́ jẹ́, ò ní rí nǹkan kan gbà níwájú Ọlọ́run, ó dọwọ́ rẹ̀. Ọlọ́run ló lọ́pẹ́, ó sì fẹ́ ká dúpẹ́ fáwọn èèyàn pàápàá. Ṣùgbọ́n má wàá jẹ́ ó já sí pé ọpẹ́ yẹn ni wọn ò dúpẹ́ fún ọ, wọn ò kí ọ, wọn ò yìn ọ̀hún ní ọ̀wà wúwo lẹ́mìí tiẹ̀ débi pé ìwọ gangan ó tún wá fẹ́ gbéra rẹ dé ipò tó ò sí. Oore tó ṣe fún ìwọ ọmọ ibi tó ti kó ní ṣe báwa Ọlọ́run náà la gbé gbọ́wọ́ rẹ, àwa Ọlọ́run la lò ọ́ sábàbí. Ṣé wàá yẹ káwa Ọlọ́run ó lò ọ́ sábàbí dáadáa fọ́mọlàkejì?
Kó o sì wá tara rẹ̀ kó o sọ́ra rẹ̀ dọ̀gá mọ́ ọ lọ́wọ́ ni. Gbogbo ìwọ tá a bá gbé sípò, tá a wá ń lo àwọn kan tí wọ́n ń ṣe kídímọ́ fún ọ lẹ́nu iṣẹ́ tá à ń ṣe, ìsáré bí ó ṣe dáa fún wọn, sáré bí wọ́n ó ṣe ga, sáré bí wọ́n ó ṣe nọ́là. Oní dírẹ́fà òun fún un lówó oṣù, ó lóun kájọ òun ralẹ̀, ìbànújẹ́ wá dé bá ọ. Olójú kòkòrò ni ọ, kárí mi ní dààmú rẹ. Òun náà ṣarajọ, ọdá owó ọdá owó, ó lóun ra kẹ̀kẹ́ tuntun, ọ̀gá òun ní ká gbé wá ká fi wá kí n láàárọ̀ ọjọ́ kejì ó débi iṣẹ́, ẹja owó rẹ̀ kù. Ẹ lóun náà tẹ̀ lówó lọ́wọ́, ń ra kẹ̀kẹ́, ó tẹ̀ lówó lọ́wọ́, ó tún gbéyàwó kẹta, ó lówó lọ́wọ́, òun náà kọ́lé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìntọ́lọ́wọ̀n ọba fẹ́ nìkan ẹ̀dá kan ò lè fún. Ìrẹ́ ọmọ ìyá mi, túnra rẹ̀ ṣe kọjọ́ ó tó lọ níbi àwọn àwà tí ọ̀dá yìí. Khawful mara'i min dhammi nasi lah fa huwa yunfiqu hatta la yuqalu bakhil. Ẹlòmíì kò fẹ́ ná owó, ó sì ń bẹ lọ́wọ́ ẹ̀, kò sì fẹ́ ná nítorí tọ́lọ́hun, àmọ́ yóò máa ná nítorí àwọn èèyàn, kí ni wọ́n fẹ́ sọ. Yóò yàpò 10 jáde, yóò yàpò 5 jáde, torí pé kí làwọn èèyàn fẹ́ sọ, kí wọ́n bá rí tèmi sọ ni, kí wọ́n bá rí tiẹ̀ sọ ni, ló ṣe náwó bẹ́ẹ̀, ló ṣe ṣe bẹ́ẹ̀. Kò ṣe nítorí tọ́lọ́hun, kò ní ládá tí ó gbà. Èyí táwa ń ṣe, à ń ṣe nítorí tọ́lọ́hun ni o. Ọlọ́run dákun mọ́ṣá ìgbà lọ́wọ́ wa o. Ọlọ́run dákun gbà lọ́wọ́ wa o. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ sì tan tẹlifíṣàn tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin náà ń gbọ́ wa nítorí tọ́lọ́hun ni. Gbogbo wa àjọ ní nǹkan kan tá àjọ fẹ́ gbà ń bẹ́ẹ̀ ju wípé kájọ rójú rí Ọlọ́run láyé, ká sì bá ojú rẹ̀ náà títí lọ dálì Jánnà Ọlọ́run. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Bal tuthiruna al-hayata ad-dunya wal-akhiratu khayrun wa abqa. Inna hadha lafi suhufil ula suhufi Ibrahim wa Musa. Ọ̀rọ̀ wọn lọ́wọ́ ọba ń sọ nínú Suratul A'la, tọ́lọ́wọ́n ọba fi ń sọ pé bal tuthiruna al-hayata ad-dunya, bal tufaddiluna al-hayata ad-dunya, tuthirun, tufaddilun, ilé ayé ló pọ̀jù lẹ́mìí yín. Gbogbo ẹni táyé bá ti pọ̀jù lẹ́mìí rẹ̀, ẹ rí gbéraga lára rẹ̀ náà ni. Gbogbo ẹni bá ti kọ́ ayé máyà, onígbéraga ni wọ́n máa jẹ́. Gbogbo ẹni tí a dùn ayé, owó owó owó, onígbéraga ni wọ́n máa jẹ́. Obì obì obì, onígbéraga ni wọ́n máa jẹ́. Lọ́lọ́run ṣe ń sọ fún wọn yìí pé bal tuthiruna al-hayata ad-dunya, ilé ayé lẹ kó sẹ́mi, òun lẹ rù sí gbáyà lọ́pọ̀ níwájú yín. Ilé ànábì sọ fún wọn wal akhiratu khairun wa abqa, àlìkìyàmọ̀ tí sì ń ṣe ọ̀dọ̀ Ọlọ́run tá ń lọ, òun ló lóore jù, òun ló sì dáa jù, òun ni ó sì máa ṣẹ́kù lọ gbèrègbèrè. Nítorí pé bẹ́ẹ̀ bá ti dálì Jánnà, khalidina fiha abada, bẹ́ẹ̀ bá tún lọ dénú náà pàápàá, khalidina fiha abada náà tún níbẹ̀ náà. Ọlọ́mọ síbẹ̀ láàyè gbogbo wa o. Nídìí eléyìí, jàmáà mùsùlùmí, gbogbo ẹ̀yin ẹlùkẹ́ ti gbọ́ wa, ẹ yọ kárí mi kò nínú ìwà yín o, nítorí pé ìwà àwọn mùnáfìkì ni. Lọ́lọ́run ṣe sọ pé innal munafikina yukhadi'una Allah wa huwa khadi'uhum wa idha qamu ila salati qamu kusala yura'una an-nas wa la yadhkuruna Allaha illa qalila. Àwọn mùnáfìkì, àwọn ni wọ́n máa jẹ́ onígbéraga. Wọ́n yìí kírun o, àmọ́jọ́ tí wọ́n bá rí i pé èrò pọ̀, jàmọ́ dé, jọ́nà làwọn náà ó débẹ̀. Wọ́n fẹ́ kẹ́nìkan ó rí wọn, ìjọ náà làwọn náà yọjú síbẹ̀. Gbogbo eléyìí kò sì dáa. Ọlọ́wọ̀n ọ̀fẹ́. Wala takunu kalladhina kharaju min diyarihim bataran wa ri'a an-nas. Ẹ má sí nínú àwọn ẹni tó já sí pé àní ìjáde wọn sẹ́, ìjáde kárí mi ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá níṣẹ́ Ọlọ́run kan tẹ́ ń ṣe, ẹ má jẹ́ kí kárí mi ọ wà ń bẹ́ẹ̀. Ya ayyuha alladhina amanu la tubtilu sadaqatikum bil manni wal adha kalladhi yunfiqu malahu ri'a an-nasi wa la yu'minu billahi wal yawmil akhir والذين ينفقون أموالهم رئاء الناس ولا يؤمنون بالله ولا باليوم الآخر ومن يكن الشيطان له قرينا فساء قرينا. Ọlọ́run ọba ọba àlékè ọlá ó ní gbogbo iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe, ṣe nítorí tọ́lọ́hun, ẹ má ṣe nítorí kárí mi. Bẹ́ẹ̀ bá ṣe nítorí kárí mi, ẹ̀ ní gbẹ̀san rẹ̀. Ọkọ mọ́sálásí nítorí káyé ó lè mọ̀ pé ọkọ mọ́sálásí ò ní gbẹ̀san rẹ̀. Ó ṣe sàrà nítorí káyé ó lè mọ̀ pé ó ṣe sàrà ò ní gbẹ̀san rẹ̀. Gbogbo dáadáa tó ń ṣe ìbọn ọba ṣe nítorí káwọn èèyàn orí ọ, káwọn èèyàn orí ọ, ò lẹ́sàn kan tó gbà mẹ́. Ọlọ́run mọ́sá fi sọ rẹ̀ fi sọ wa ń bẹ̀ o. Gbogbo wa ká gbìyànjú ká yẹra níbi kárí mi, torí pé má ba gbogbo iṣẹ́ jẹ́ ni o.
Gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣe sọ fún wa o. Ọ̀dà likulli da'in dawa, famin dawa'i riya an ta'lama anna ma yanaluka min Allah min al-ajr tafaddalu minhu wa ihsanu ilayk la mu'awwida. Lọ́mọ dájú o, èyí tí ó máa jẹ́ ìwòsàn fún ọ tó fi jáde kó níbi kárí mi ni wípé lọ́mọ wípé gbogbo ẹ̀san tí Ọlọ́run fẹ́ san fún ọ lálùkìyàmọ̀, o ò lè rírú ẹ̀gbà níbìkan o. Ìyìn tọ́lọ́run sì fẹ́ san fún ọ yìí, yá lọ́mọ yìí pé àánú ni tọ́lọ́run fi ṣe fún ọ, kìí ṣe pé owó tó ọ ná láyé, sàrà tó ṣe láyé, òun lọ́lọ́run fẹ́ dá padà fún ọ lálùkìyàmọ̀. Ọlọ́run fẹ́ ṣàánú rẹ̀ lálùkìyàmọ̀ ni lérí ní tó ṣe. Wá jẹ́ kí àánú yẹn ó lè pé, jẹ́ kí tọ́lọ́run ṣáájú, jẹ́ kí tọ́lọ́run wà lórí gbogbo ohun tó bá ṣe. Má fi kárí mi sáyé rẹ o, torí pé tó o bá fi kárí mi sí, ò ní gúnlẹ̀ dáadáa o. Ayé wa Ọlọ́run jọ dá, ọ̀run wa Ọlọ́run jọ dá, títàn wa Ọlọ́run jọ dá, àtúbọ̀tán wa Ọlọ́run jọ dá. Èyí tí a wí lónìí, Ọlọ́run ṣe láwùjọ ìmọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa, àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run jẹ́ àtúmọ̀ pàdé láyọ̀. Sunna TV ò ní, Sunna TV Yorùbá kò ní bàjẹ́ o, ibi iṣẹ́ náà ò ní bàjẹ́ o. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ, Ọlọ́run mọ̀ kíyèsí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, Ọlọ́run mọ̀ kíyèsí ẹ̀yin ní kọ̀ọ̀kan wa. Ilé wa ó rojú, ọ̀nà wa ó rojú. Ìgbéraga, Ọlọ́run ó yọ kúrò nínú ẹrù wa. Kárí mi, Ọlọ́run ó yọ kúrò nínú ẹrù wa. Ká wá ṣiṣẹ́ nítorí tọlọ́hun, Ọlọ́run ó fi ṣe sàrà fẹ́ ní kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.